Tá bá ní ká ro dídùn ẹ̀fọ̀n àyùnrà eegun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ má bá Davido wí o, nítorí pé ẹnìkan ló mọ̀ látàrí ìwà èyí tí ó wù ní ilé ẹjọ́ ní àná, níbi tí Davido ti bínú tí ó fi yọrí sí wípé ó ń sọ̀rọ̀ bákan bákan sí ẹni tí ń ṣe Davido, ẹni tí ó fi èròǹgbà rẹ̀ hàn lórí bí ẹjọ́ náà ṣe lọ pé inú òun dùn sí.
Agbẹjọ́rò obìnrin.
Ó sọ̀rọ̀ oríṣiríṣi tó jẹ́ wípé àwọn èèyàn fi mú ọ̀rọ̀ rẹ̀ bọ ẹnu báyìí wípé ọ̀rọ̀ náà níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ti jáde. Bákan náà lórí ọ̀rọ̀ yìí ní àná, Davido bọ́ sórí ojú òpó Instagram rẹ̀, ó rò wípé Tosin Bee, gbajúgbajà olórin ẹ̀mí, òun ni ọmọ ló fi fi ọ̀rọ̀ kan léde nípa ti Tosin Bee wípé à ó tẹ̀ ní ọmọ, ẹ jẹ́ ká promote ẹ̀, ó dẹ̀ ń hùwà bẹ́ẹ̀ ìgbà kan àwo kan.
Agbẹjọ́rò obìnrin.
Ṣùgbọ́n kò pẹ́ wọ́n ti delete post yẹn o, nígbà tí wọ́n rí i pé wọ́n ti gbé ọmọ ọba fún Ọ̀ṣun, wípé à Tosin Bee kì í máa ń ṣe ọmọ ẹni tí ó sọ wípé ó jẹ́ ọmọ rẹ̀ yìí, àti wípé ẹni yẹn ẹni ọdún 49 ní 49, nígbà tí Tosin Bee yóò jẹ́ ẹni ọdún 41 nínú ọdún tí a wà yìí. Ká tó ṣẹ́jú pẹ́, Tosin Bee tí ọ̀rọ̀ náà kàn gangan máa jáde, ó tètè fi sí ojú òpó, ó fi ránṣẹ́ sí Davido wípé à Davido, à ẹ ti gbé fúnra wọn o, ó yàtọ̀ síra wọn o, ẹ má fi oorun wé ikú o, nítorí pé ẹni tẹ́ ń sọ yìí èmi kò mọ̀ rí, àti wípé ìyá mi ti jáde kúrò láyé fún ọdún pípẹ́, nítorí wípé gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yìí ó jẹ́ èyí tí ó ń yà òun lẹ́nu. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ohunkóhun tó bá lè ṣẹlẹ̀ ní ilé ẹjọ́, èmi náà wà pẹ̀lú rẹ nínú ẹ̀mí, mò ń gbà ládùúrà fún ẹ wípé kí Ọlọ́run fún ẹ ní okun àti agbára láti tẹ̀síwájú, nítorí mo mọ̀ wípé lótìtọ́ àti lódodo ikú ọmọ rẹ ní ìgbà náà, ìyẹn Ifeanyi, ó ṣe apá kan jà mọ́, ṣùgbọ́n a dúpẹ́ wípé Ọlọ́run ti fi ìbejì rọ́pò fún ẹ. Àwọn ọ̀rọ̀ yìí la lè fi wé ọ̀rọ̀ tí Tosin Bee, gbajúgbajà olórin ẹ̀mí, èyí tí ó fi ṣe àtúnṣe lórí bí Davido ṣe ṣe kíni ṣe gbé ọ̀hún fún ọmọ agbẹjọ́rò àbí ọmọ adájọ́ èyí tó jókòó ti ẹjọ́ náà nígbà tí ó fi wá bínú yarí. Ẹ wo Davido, tàbá bí àrísọ o, torí ẹ̀ mo ṣe sọ di mímọ̀ pé tí a bá ní ká wo dídùn ẹ̀fọ̀n àyùnrà eegun ni, òun ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀ lórí bí ẹjọ́ náà ṣe lọ sílé àná. Ẹ wo oríṣiríṣi àwọn èèyàn ló sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí o, tí màá dẹ̀ láǹfààní láti jẹ́ kẹ́ gbọ́ ohun tí àwọn náà sọ. Àwọn kan ṣàlàyé ó lọ lápá ibìkan, àwọn kan ṣàlàyé kò dẹ̀ lọ lápá ibìkan. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí àwọn ẹni wọ̀nyí sọ lọ́lọ́kan-ò-jọ̀kan lórí ọ̀rọ̀ Davido àti bó ṣe lọ nílé ẹjọ́ ní àná òde yìí.
So Davido and Sophia Momodu went to court yet again over the custody of Imade Adeleke. Maybe you've been seeing their news trending. You know they've been going to court. This is not their first court hearing and all that. But according to Davido, he said he doesn't want a full custody of Imade Adeleke. He just wants a joint custody where he can also have alone time with his daughter, Imade Adeleke. So they went to court. Davido is the complaint while Sophia is the respondent. So when they got to court, everything was going on fine. Davido was called into the witness box, stand box, and the lawyer, a particular barrister who is a female, I think Sophia's barrister, was questioning Davido and all that. Everything was going on fine until this lawyer said, how can Davido assure the safety of Imade when he was not able to take care of his late son, God rest his soul, Ifeanyi? Omo, that was where Davido lost it though. Davido lost his cool. But unfortunately, in court, there is no emotion. That is just it, because every lawyer will definitely look for your weakest point, and that was what played out in court. And Davido lost his cool. He said a whole lot. At a point, he was even saying he was schooling the lawyer, and he was saying like, and you are a woman, you are a barrister. How can you say that? How can you say that? Like something that me and my wife, we've not gotten over up until now. My wife have not gotten over this. How can you say I was careless with my son? How can you say I gave my son Ifeanyi the best everything? Davido just lost it. They had to take Davido out of the court. As in, they took him out of the court. Eventually, Davido was called back into the court, and the court ordered that Davido apologized to the court. And Davido said, yes, I am definitely going to apologize to the court. This barrister now said she also demands an apology. Davido said, no, I'm going to apologize. I'm going to apologize to the court, but I'm definitely not going to apologize to you. I'm going to be small something. No. Now, after all this buaha in the court, because it was ruled out, there was no joint custody or even full custody, nothing was granted to Davido. Davido now, when he got home, he made this tweet. Let us read together. So Davido dropped this on Twitter and said, I never asked for full custody. I asked for joint custody. Nobody won, nobody lost, but Imade. So I don't know why some people are celebrating, because some people are already celebrating that. I don't know. So he said, I've decided to drop the case because when I was spanking that lawyer in the courtroom, all she would get so frustrated because normally I finish school.
I was finishing her until she brought out her last card, my deceased son. That's a no-no, lowest blow. My
Davido just explained why he lost control in court yesterday during a custody battle of Imade. It was being reported that at a court in Yaba, Lagos yesterday, while Davido was trying to get the custody of Imade, his first daughter, that he had with Sophia Momodu, the lawyer that Sophia Momodu hired really grilled Davido. The lawyer grilled Davido to the extent that Davido lost his cool. Davido just explained everything. He said that he never asked for full custody. All he was asking for is joint custody of Imade. That is surprising though, because it looks like he already has joint custody because he's seen with Imade every now and then. He has access to Imade. Secondly, Davido said that there's nothing to celebrate for those that are celebrating his loss. According to him, nobody lost, nobody won. The only person that lost is Imade, who he cannot have custody of. Davido said that he was one that actually dropped the case because initially he was trashing the lawyer. He said that he finished the lawyer with arguments because, of course, he's educated. According to him, normally I finished school. That's what Davido said. Davido said that he lost his school when that lawyer was trying to use the case of Ifeanyi, his son who passed away. According to Davido, that is the lowest blow and he will never take that. Davido, however, said that he has moved on because, according to him, Imade will grow up knowing that he actually fought for her.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ìyẹn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.